Aláròye máa wí o.
Ṣé ẹ ti gbọ́ ohun tí àwọn aṣòfin ìpínlẹ̀ Rivers tún sọ lórí ọ̀rọ̀ Fubara? Ní báyìí, àwọn aṣòfin ìpínlẹ̀ Rivers ti kéde pé àwọn kò ní í tẹ̀síwájú mọ́ nínú èròǹgbà wọn láti yọ gómìnà ìpínlẹ̀ náà Siminalayi Fubara àti igbákejì rẹ̀ abilékọ Ngozi Odu nípò mọ́. Ìkéde ọ̀hún wáyé lẹ́yìn tí wọ́n parí ìpàdé kan lọ́jọ́bọ̀ Tosidee, ọjọ́ 19 oṣù kejì ọdún yìí nílùú Port Harcourt nípínlẹ̀ Rivers. Ìpàdé táwọn aṣòfin náà ṣe ló máa jẹ́ ìgbà kejì tí wọ́n máa jókòó ṣèpàdé nípínlẹ̀ náà lọ́dún yìí. Ìgbà àkọ́kọ́ tí wọ́n máa jókòó ni wọ́n bẹ̀rẹ̀ ètò láti yọ gómìnà Fubara àti igbákejì rẹ̀ abilékọ Ngozi Odu nípò wọn nítorí tí wọ́n fi àwọn ẹ̀sùn bíi ìwà ọ̀daràn àti àìbọ̀wọ̀ fún òfin ìpínlẹ̀ náà kan àwọn méjèèjì. Bẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni Ààrẹ Tinubu parí ìjà láàrin gómìnà Fubara àti mínísítà ìlú Àbújá Nyesom Wike tí í ṣe bàbá ìsàlẹ̀ rẹ̀. Ó sì jọ wípé bí ààrẹ ṣe parí ìjà náà fún àwọn méjèèjì, ohun gbogbo ti parí láàrin àwọn àgbà olóṣèlú ọ̀hún, nítorí kò ju ọjọ́ kejì lẹ́yìn tí ààrẹ Tinubu parí ìjà náà tán ni àwọn kan lọ fún gómìnà Fubara ní àwọ́ọ̀dù kan. Níbẹ̀ ló ti fi àwọ́ọ̀dù ọ̀hún perí Nyesom Wike, tó sì sọ ọ́ níta gbangba pé òun kò jámọ́ nǹkan kan láì sí Wike. Ó dúpẹ́ gidi lọ́wọ́ rẹ̀ fún àǹfààní gidi tó fún òun, èyí tó sọ ọ́ di gómìnà ìpínlẹ̀ náà láàrin àwọn olóṣèlú jàǹkànjàǹkàn tí wọ́n fẹ́ẹ́ díje dupò gómìnà ìpínlẹ̀ ọ̀hún lásìkò náà. Ó jọ wípé Wike ti yọ́nú sí gómìnà Fubara làwọn aṣòfin ìpínlẹ̀ Rivers ṣe láwọn kò ní tẹ̀síwájú sí i mọ́ nínú àbá láti yọ ọ́ nípò àṣẹ nípìnlẹ̀ náà. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.